Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Sulaimon, Sulaimon, ẹ má fọkàn lórí, ẹ má fọkàn lórí, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ má fọkàn, ẹ filẹ̀. Oya, talk. Oya, Sulaimon, talk.
I don't even know what to say. I don't know what to say.
Eh, say something about Murphy. Sulaimon, come on, ọkùnrin yẹn jáde, kí ló ṣe?
He's a father to me. I really appreciate everything he did for me. Even though I know I offended him, but he should forgive me wherever he is now. When I saw him last month, he never told me he's leaving me. He credited me money, about 150,000. I was so surprised. Like, oh, my daddy is changed. I don't know that, oh, he's ready to move on. He asked me to bring my daughter and my wife, which have never happened before. But just so sad. Kọ́lọ́run bá mi fọ̀run kẹ́ wọn. Ó bá ń táwọn tó bá tẹ́ wọn sáré fẹ́ rè.
My name is Afolabi Fatia. My dad is a very great dad. He can do anything for his children. All I will say is that I will miss him.
Ó lè sọ̀rọ̀. No, no, no.
I feel so sad. I did not expect this. But I don't have nothing to say right.
My name is Afolabi Moyosore. He's a very caring man. When I last talked to him, he told me that he's going to miss me, and he also loved me too.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا بني آدم لا يفتننكم الشيطان كما أخرج أبويكم من الجنة ينزع عنهما لباسهما لنريهما سوآتهما إنه يراكم هو وقبيله من حيث لا ترونهم إنا جعلنا الشياطين أولياء للذين لا يؤمنون. صدق الله مولانا العظيم.
Allahu Jalla.
Ẹ rántí pé èṣù kì í ṣọ̀rẹ́ wa. Ọ̀tá bàbá ẹni, ọ̀tá ẹni ní. Ọ̀tá màmá ẹni, ọ̀tá ẹni ní. Ó ti kó bá Ádámọ̀ tẹ́ bá rántí. Ọmọ tí ó bá tàn abárọ̀bá. Àrọ́bá sì ni bàbá tàn. Ìṣubú ojú kan fọ́jọ̀gbọ́n. Tó bá ti pẹ́ méjì ó dẹ̀gọ̀. Ká lè rálùjọ́nà padà sí má ṣe fẹ́ ṣú láàyè lọ́dọ̀ ẹ̀. Má ṣe fẹ́ ṣú láàyè lọ́dọ̀ ẹ̀. Mùmíní, mùmínàtù, ẹ má ṣe gbàgbé pọ́run nílé. Àkọ́wá nájà ní ayé mà ní. Bẹ́ẹ̀dá fẹ́, bẹ́ẹ̀dá bá sì kọ̀ kó kan lọ́hùn mi o. Lọ́jọ́ kan la ó fàyè lẹ̀ lọ bọ́ lọ́hùn.
Mùmíní, mùmínàtù, ẹ má ṣe gbàgbé pọ́run nílé. Àkọ́wá nájà nílé ayé mà ní.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.